Ojú wa tó lé, ojú wa tó kó.
Ìkànnì Àràbà Tẹlifíṣàn rèé. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà káàkiri gbogbo àgbáńlá ayé níbi tí ẹ ti lórí ọ̀fẹ́ látò tí máa ń wo ìkànnì yìí. Ẹ̀yin èèyàn wa, àṣírí ńlá kan ni mo tún gbé wá fẹ́yin èèyàn wa. Àṣírí ńlá kan tú, àṣírí ńlá kan tí ò hàn sí gbogbo ọ̀pọ̀ èèyàn tẹ́lẹ̀. Kí ni calculation àwọn ará bí? Tí mo bá sọ pé àwọn ará bí, mò ń sọ̀rọ̀ nípa àwọn Fúlàní. Kí ni calculation wọn? Kí ni ìgbáradì tí wọ́n ń gbé? Kí ni wọ́n ń wò? Àwọn plan wo ni wọ́n ní? Kí làwọn nǹkan tí wọ́n ń kó jọ? Ṣé mọ̀ wípé lẹ́nu bí ijọ́ 3 ìgbà tó di pé àwọn olóṣèlú fẹ́ máa ṣe primary election, millions millions, láti 50 million sókè ní sí 100 million fi ń gba fọ́ọ̀mù. Kí ni calculation wọn? Kí ló wà behind gbogbo kinní yìí? Ṣe ráwọn ará bí, àwọn gan mọ̀ pé òpin ti dé bọ́rọ̀ Nàìjíríà. I'm telling you, wọ́n mọ̀. Ṣe rí, mo mú fídíò kan wá fún yín. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ wo fídíò yìí. Ẹ bá mi share fídíò yìí dáadáa, pàápàá jùlọ gbogbo èèyàn ọmọ Yorùbá. Fídíò yìí tú àṣírí àwọn nǹkan kan tí ò yé àwọn èèyàn. Fídíò yìí tú àṣírí plan àwọn èèyàn wọ̀nyí. Fídíò yìí tú àṣírí calculation wọn. Fídíò yìí tú àṣírí àwọn nǹkan tí wọ́n ń kó jọ tó rántí mọ̀ pé òpin ti dé already. Kí wá ní ìgbáradì wọn? Kí náà ń ṣe? Inú fídíò yìí ní gbogbo ẹ̀ wà. Ṣùgbọ́n kí n tó mú fídíò yẹn wá sójú ìwòran yín, kẹ́ tó lórí ọ̀fẹ́ láti wo fídíò yẹn, mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń wo ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́. Mo kí yín káàbọ̀ wípé ẹ káàbọ̀. Thank you, God bless you. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń join fúngbà àkọ́kọ́ yẹn, subscribe button ó ṣe kókó, ẹ tẹ̀ ẹ́. Tẹ́ bá ti tẹ subscribe button yẹn, agogo kan náà wà lẹ́gbẹ̀ẹ́ ìyẹn, notification button, ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn lẹ́ẹ̀fì tètè máa ní orí ọ̀fẹ́, lẹ́ẹ̀fì máa jẹ́ ẹni àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ máa rí àwọn fídíò wa nígbàkigbà tá bá ti wà online, tá bá ti ju fídíò míì síta, ẹ̀yin lẹ́ẹ̀kọ́kọ́ máa rí, so that ẹ lè máa jàǹfààní gbogbo àwọn update èyí tá a bá mú wá lóòrèkóòrè. Now, ẹ já wa lọ síbi tá à ń lọ gan lónìí. Ẹ mọ̀ pé nínú introduction tí mo ṣe yẹn, nínú ìfáàrà tí mo ṣe, mo láwọn ará bíi ní plan. Kí ni plan táwọn ará bíi ní? Kí làwọn ìmúrasílẹ̀ tó ń ní? Kí ni plan wọn gan lórí 2023 election? Ṣe àwọn pé gbogbo àwọn ọmọ Yorùbá kan jáde ẹ, táwọn èèyàn dẹ̀ ń kìlọ̀ fún wọn pé ẹ má lọ waste time ara yín, tí wọ́n lè gbọ́. Ṣùgbọ́n kí ni plan táwọn ará bí nílé wọn lórí? Ẹ wò, ṣe rí fídíò tí mo mú wáyé, àlàyé ẹ̀kúnnú ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ṣe rí nǹkan kan tẹ́yìn yẹn wá kàn máa ṣe fún mi ni pé ẹ bá ń jẹ́ kí fídíò yìí kó go viral. Ẹ share ẹ̀ sí Facebook yín, ẹ share ẹ̀ sí WhatsApp yín, gbogbo àwọn contact yín, àwọn groups tẹ́ wà lórí Facebook, ẹ share ẹ̀ síbẹ̀, káwọn ọmọ Yorùbá máa àṣírí àwọn èèyàn wọ̀nyí, káwọn mọ calculation wọn, káwọn mọ plan wọn. Ẹ wò, láì dé ìnà pẹnu, ẹ arákùnrin wa, ẹ̀gbọ́n mi dáadáa kan, ìyẹn Mr Mike, ẹ àwọn ni wọ́n ṣe fídíò yìí. Á fídíò yẹn kún. Tẹ́yìn náà bá wo fídíò yẹn, ẹ máa mọ̀ pé bàbá yìí wọ́n ń gbá research wọn ó lágbára. Ẹ jẹ́ n kúkú mú fídíò yẹn wá sójú ìwòran yín kí n mọ́ dá wa lágara. Ó yá, fídíò náà rèé, ẹ gbọ́ àwọn àṣírí ìjìnlẹ̀ tẹ́ ẹ gbọ́ rí. Ó yá.
The same set of people are the same brain behind the bandits and the one that are bandits that are collecting money from politicians, saying, "Ó yá, ẹ wá ra fọ́ọ̀mù tẹ́ bá mọ̀ pé fẹ́ díje lábẹ́ àṣẹ ẹgbẹ́ wa." Ṣé nǹkan tí mò ń sọ ṣó ń yé yín báyìí? Thank you, Ìyáàfin Olúfẹ́, Mr. Olúfẹ́mi Ọlágbájú, thank you. Ṣé ẹ ti rí i pé the same set of people, the same group of people, àwọn ló wà lẹ́yìn nǹkan tó ń ṣẹlẹ̀? Àwọn náà dẹ̀ ni wọ́n ń ṣe ìkówójọ. Ìkówójọ ni wọ́n ń ṣe. They are not selling form for any election. They are just collecting whatever they can collect kí gbogbo ẹ̀ tó dàrú. Ṣé àwọn pé gbogbo owó tí wọ́n ti san sí, ó ti wọ billions of naira, ó dẹ̀ ti wà lọ́wọ́ wọn. Kò sí ìyá aláyẹ ẹni tó lè gbà lọ́wọ́ wọn o. Tó bá di lọ́la ń sìn, tó bá ní Nàìjíríà dàrú, ara owó táwọn ń kó lọ nìyẹn o, because they know pé at the end of the day, nǹkan tó bá máa kù ló máa kù. Wọ́n mọ̀ pé jẹjẹ mumu tajá tẹran ó ti ń tán lọ. They are just trying to gather whatever they can gather. Mo rí list kan sí brother mi, Brother Jonathan, tí wọ́n send sí mi, tí èèyàn kan tó sọ̀rọ̀ ń pa arákùnrin tí wọ́n pa ní Èkó, tí àwọn wèrè èèyàn wọ̀nyí tán kóra wọn jọ tán pa nídìí ọ̀kadà torí ₦100.
Wọ́n ní ẹni tí ó wà in charge investigation case yẹn, ìgbà tó dáàrin kan, wọ́n sọ pé gbogbo àwọn tí wọ́n kó pé kán lọ fi wọ́n kalẹ̀. Tó jẹ́sẹ̀ ẹnìyẹn ní láti fi ṣẹlẹ̀, ó ní láti resign. Wọ́n wá list gbogbo àwọn nǹkan tí Buhari ṣe, gbogbo àwọn officer tó wà military tí Buhari tí wọ́n force wọn pé kán máa lọ lé recently. Wọ́n wá kọ ibi tí gbogbo wọn ti wá. Mo wo, mo dẹ̀ mi rí, mo wo, mo dẹ̀ mi rí. Ó nítumọ̀, ó dẹ̀ lápẹẹrẹ. Yes, wọ́n ti máa ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láti create àyè sódà àwọn èèyàn títí wọn tó jẹ́ junior officer, wọ́n á lè wá bọ́ sí pé àwọn lọ̀gá nìsín, wọ́n á wá lè gbé wọn sí post tí wọ́n fẹ́ kán wà. Wọ́n ṣàlàyé síwájú pé òkè ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá pátápátá, Fúlàní Haúsá, right? Wọ́n ṣàlàyé pé ẹni tó jẹ́ ọ̀gá military pátápátá, Fúlàní Haúsá. Wọ́n list gbogbo ẹ̀ síbẹ̀, ó wà ń bẹ̀. Mi fẹ́ gbé wá kí n máa wá ka orúkọ, kí n máa wá sọ gẹ́gẹ́ bí mo ṣe sọ torí àkókò bọ̀. Kí ni mo fẹ́ fàyọ? Ṣẹrẹ́ lè tó ń ṣe wá látẹ̀yìn yẹn, wọ́n ń ṣe nítorí pé wọ́n fẹ́ tora wọn sípò. Wọ́n dẹ̀ mọ̀ pé tí àwọn ò bá yọ àwọn èèyàn tó wá láti bòmí, agbègbè bòmí tán jọ́gá yẹn kúrò, ó ṣòro fáwọn láti ṣe. So wọ́n máa kọ́kọ́ ní láti force wọn láti retire náà, àbí kán ka ẹ̀sùn sí wọn lọ́rùn pé wọ́n ṣe nǹkan kan, kán lè lé wọn kúrò, àbí kán demote wọn so that wọ́n á lè gbé ẹni tán bá fẹ́ gbé síbẹ̀síbẹ̀. Bọ̀ṣẹ́ lélẹ̀ tó ń ṣe this time around, ẹ má tanra yín o. It's not because they are trying to arrange and put themselves in power. No. Wọ́n ń ṣe arrangement yẹn so that plan wọn tí wọ́n nílẹ̀, plan B wọn, kó lè work dáadáa ni o. Ṣé wọn pa ti fún yín lápẹẹrẹ, a dẹ̀ ti sọ correlation tó wà láàrin bí gbogbo àwọn Sanusi Lamido bọ́n ṣe lọ train under Osama bin Laden tó ti kú. Gbogbo bí Sanusi Lamido bó ṣe padà dé, tó jẹ́ pé àwọn ni wọ́n lọ gé ọrùn àkàlùkà ńjọ́ kínní àná tán ni ó ṣe kinní kan sí Kùránì. Sọ̀rọ̀ mi ń yé wa. Gbogbo bọ́n ṣe láwọn mẹ́sàn-án ni wọ́n ní kán lọ pa àwọn mẹ́sẹ̀ẹ̀sán. Wọ́n claim fún wa pé wọ́n pa àwọn mẹ́jọ, wọ́n pààyàn kan, which happens to be Sanusi Lamido. Ìwọ tó bá wo fídíò yẹn, ó wà lórí ìkànnì mi, ẹ lọ wò ń bẹ̀. A ṣàlàyé ẹ̀, a play àwọn ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀, ó wà ń bẹ̀. Ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀ wà ń bẹ̀, a fi hàn wá. Now, the same Sanusi Lamido yẹn, after tó pààyàn tí wọ́n ní Abacha nìkan lọ pa, bóyá lóòótọ́ l'Abacha nìkan lọ pa, bóyá play game fún wa ni tọkàn ní ẹja sọ bẹ́ẹ̀ pa Abacha nìkan lọ pa, we don't know. But one thing is certain, gbogbo yín tẹ̀ ń listen sí mi, bí mo ṣe sọ fún wa tẹ́lẹ̀, gbogbo wa la mọ irú ẹ̀dá àtẹ̀yàn tí Abacha jẹ́. Kò sẹ́ni tó lè gbéná wojú Abacha tábacha bá ṣòfin àbí tó bá pàṣẹ. But they are claiming to us pé IGP ìgbà yẹn, Inspector General of Police ìgbà yẹn, wípé ó ní gut láti gbéná wojú Abacha, kò carry out order Abacha. Ó spare life ẹnìkan nítorí pé àwọn kan sọ fún pé rárá, ọmọ èèyàn tó lórúkọ ni, ó wá láti ìdílé ọba, ẹ má pa á, ẹ já lọ gbé pamọ́, ẹ má sọ fún Abacha. Wọ́n ní wọ́n lọ gbé pamọ́ for 2 years. Ìgbà tán dẹ̀ máa gbé pamọ́, a ṣàlàyé fún wa, wọn ò gbé pamọ́ síbòmí o. Wọ́n ní wọ́n gbé wọ́n nínú prison ní Sokoto ló wà for 2 years, nílùú rẹ̀, ìlú bàbá rẹ̀, ibi táwọn bàbá rẹ̀ ti ń jọba. Ọmọ wo náà máa mú sílùú bàbá rẹ̀ pé kó lọ ṣẹ̀wọ̀n nílùú bàbá ẹ̀? Ta ni òun mọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu káwa tì? Ó wà nù palace, wọ́n tilẹ̀kùn mọ́ síbẹ̀, ń jáde lóru, ń lọ club, ń jayé bó ṣe wù ú. Wọ́n sọ pé ó wà lẹ́wọ̀n for 2 years. Ọmọ àbí ìpàbẹ èèyàn tó pààyàn tí ò tiẹ̀ jìyà ẹ̀ṣẹ̀, tí ò tiẹ̀ kò gbóòórùn yìí pé nǹkan tó ń ṣe ò dáa. Ìgbà tó ń ṣe tán tán máa ṣe, wọ́n ní Abacha padà mọ̀. Wọ́n sọ fún Abacha pé ẹ wọ́n gbé pamọ́ for 2 years ni, and they want us to believe Abacha dẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ wá gbọ́, kò wá ṣe nǹkan kan, kò dẹ̀ bínú mọ́. Àwọn aṣọ pé ó ti change gẹ́rẹ́gẹ́rẹ́. Wọ́n gbé wọ banking sector. Ta ló help ẹ̀ tó fi wọ banking sector? Bàbá Abdulmutalab, underwear bomber. Bàbá tọmọ ẹ gbé bọ́ǹbù sínú pátá tó lóun tó gbé wọ plane wá sí Amẹ́ríkà ní ọjọ́ Christmas mọ́ New Year, tó lóun máa blow America. The same baba that everybody claim is innocent, he doesn't know anything about what his son did. Bàbá yẹn, òun kan náà ló gba, òun ló gba Sanusi Lamido lẹ́ǹgbà tó géèyàn lọ́rùn nítorí pé wọ́n parọ́ pé nìyẹn fi Kùránì ṣe kinní kan. Ṣé ó ń yé wa báyìí wípé gbogbo àwọn tí wọ́n kó jọ pátápátá tí wọ́n ní wọ́n ń ṣèjọba, pé wọ́n ń ṣe olórí, all of them are Boko Haram.
Yes, all of them are fundamentalists. They are all Wahhabists. Gbogbo wọn náà ti gbowó fún, gbogbo wọn ló dẹ̀ ń gba owó every year wípé they must continue what they are doing. Ẹ wá correlate ẹ̀kẹ́ gbé lọ sí nǹkan tó ṣẹlẹ̀ ní Afghanistan. Ṣé àwọn pọ́sẹ̀ kan òru kan làwọn tó ń ṣe ìjọba ní Afghanistan kan déédéé sá tání àwọn Boko Haram ti gba, no, ẹ kí ni wọ́n ń pè wọ́n, Boko Haram lù wọn lọ́hùn, wọ́n máa ti gbàjọba máwọn lọ́wọ́. Wọ́n kàn sí inú presidential villa fún wọn ní nọ́mbà sá lọ́n tiwọn, wọ́n bá da gbogbo ìlú sí yọnu. Ó bá dọlọ́mọ òrọ́mọ ẹ, ẹni kálukú bá ń sá kiri, wọ́n bá ń forí lura wọn. Bá a ṣe ń wò lórí ẹ̀rọ ayélujára náà ní tá à ń ráwọn ìyá tó tiẹ̀ ń ṣe pé à bẹ́mi ò bá tiẹ̀ lè yé, jẹ́ ń ju ọmọ mi sínú pléènì tó fẹ́ lọ ìkómọ gbọ́mọ mi lọ. Bẹ́mi ò ẹ ṣe àwọn Taliban, bẹ́mi ò bá tiẹ̀ lè lọ, jẹ́ kí n ṣáà ju ọmọ mi síbi kí ìran mọ́ parun. Ariwo táwa dẹ̀ ń pa fún gbogbo èèyàn ni pé ẹ má jókòó ti àwọn ọba, àwọn ọba tó jẹ́ pé they don't care. Gbogbo nǹkan tó bá wọn báyìí ni jíjẹ mímu, bí wọ́n ṣe ní jet, àṣebáláàfin ní jet, kí ló ní kémi náà mọ̀ ní ẹ ṣebí Ọ̀ọ̀ni ń gun jet kiri, èmi náà gbọ́dọ̀ gun jet. Báwọn pásítọ̀ náà ṣe ń ṣe, báwọn pásítọ̀ náà ṣe ń ṣe competition jet. Ìmí inú àwọn pásítọ̀ gan-an, Ọlọ́run ti bá sọ̀rọ̀ tipẹ́tipẹ́ wípé kó sọ̀rọ̀ yẹn jẹ́ jáde, nǹkan tó mú ìtúsílẹ̀ báwọn èèyàn. Àmọ́ nítorí pé wọ́n rí i pé nílùú tó jẹ́ pé mo ní ṣọ́ọ̀ṣì ńláńlá, èrò ti pọ̀, wọn ò dẹ̀ yọ mí lẹ́nu, mò ń wọnú government house bó ṣe wù mí, mò ń lọ Aso Rock bó ṣe wù mí. Ó dẹ̀ níye tí màá gbà every time tí n bá lọ Aso Rock. Báwo màá ṣe wá jẹ́rú iṣẹ́ yìí pé Olúwa sọ wípé àti ìbẹ̀rù, àti ìbẹ̀rù, ọ̀pọ̀lọpọ̀ wọn ń bẹ̀rù àti sọ òótọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa tẹ̀sí rí àwọn èèyàn tó nígboyà, àwọn wòlíì àtàwọn àfáà Ọlọ́run tí wọ́n ní ìgboyà pé ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, tí wọ́n ní kò sí kú tó máa pàgbà tá à ní bápo lórí ẹ̀nu ẹ̀, tá à ní báńdì ẹ̀, táwọn sì ń sọ̀rọ̀ jáde pé báyìí lolúwa wí. Tàdé ń rápẹrẹ, wọn dẹ̀ fi bẹ̀rù sọ, wọn kí ló lò sọ, wọn gẹ́ra wọn láwọn jẹ tán bá ń sọ, wọ́n tún ń sọ fún wọn pé àní tẹ́ bá fẹ́ wá má wọn sẹ́, ẹ wá má wọn, Olúwa ló sọ bẹ́ẹ̀, mi kọ́ ni mo sọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa sì ń rí àwọn èèyàn Ọlọ́run bẹ́ẹ̀. Yàtọ̀ sáwọn ẹrú Fúlàní tíran wọn ògùn jet rí tó jẹ́ pé jet ni wọ́n ń wá, àtọba àti wòlíì. Àwa ń kìlọ̀ fún gbogbo wa, à ń sọ fúnra wa pé ẹ má tẹ́tí sáwọn ará bí o, ẹ̀tàn tó ń ṣe fún yín, irọ́ tó ń pa fún yín, ẹ má tẹ́tí sí wọn o, irọ́ ni wọ́n ń pa o. Àmọ́ síbẹ̀síbẹ̀ a sì ń ráwọn kan láàrin wa tí wọ́n ń jáde. Ẹ jọ̀ọ́, látàárọ̀ tí mo ti ń rojọ́, tí mo ti ń pariwo ń sìn, ó dẹ̀ mélòó tí mo dárúkọ Tinubu? Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú Tinubu. Ẹlẹ́dàá Tinubu dá Tinubu wáyé, ó wáyé tiẹ̀ lọ́tọ̀, mo wá ti tèmi lọ́tọ̀. Ohun tó pa wá pọ̀ ni pé a jọ jẹ́ ọmọ Yorùbá, wọ́n dẹ̀ jọ bí wa sílẹ̀ Yorùbá. Ẹ̀tọ́ tí Tinubu wá rí tó ní fún ohunkóhun, òun lèmi náà ní. Kò sí nǹkan kan tí Tinubu fi ní ẹ̀tọ́ sí ohunkóhun jù mí lọ. Ìbí òjù bí à ń bùsìbùsì, èmi ò ń ṣẹrú, ọmọ ọba lèmi. Èmi ò mọ̀ bóyá ìdílé ọba lòun ti jáde. Ọmọ ọba lèmi, mo tẹ̀ mọ̀ pé òun náà kì í ṣẹrú, mi ò sọ pé ẹrú ni. So kí wá ló mú òun tó fi fíìl wípé òun ní àṣẹ ju èmi lọ, àbó òun wà superior? Tá a bá wí ta láì wí, àwọn kan ò ní já sọ̀rọ̀. Wọ́n á ní ẹ Tinubu did this, did that. Kí ló ṣe fún yín? Magic abracadabra wo ló ṣe fún yín? Ẹ gbé jáde tó yọ owó lápò ara ẹ̀, tó jápò ara ẹ̀ ló ti yọ tó fi ṣe fún yín. Kò sí. Pẹ̀lú bí ó ṣe wá sí nǹkan kan tó ṣe fún yín tó yọ owó lápò ara ẹ̀ ṣe, tó tún jẹ́ pé ó tún ń lù yín jìbìtì, tó ń jà yín lólè ni, ó ń kówó yín jẹ, ó ń kó sápò. Tó jẹ́ bẹ́ẹ̀, ó tún wá ṣe kí ni? A tún wá gbé nǹkan yẹn kalẹ̀ tán, wọ́n á tún wá ṣe ètò wípé àwọn kan máa máa gba owó kan lórí ẹ̀. Gbogbo owó tán dẹ̀ ń gbà yẹn, àpò ta ló ń lọ? Kì í ṣàpò ìjọba o, àpò Tinubu. Owó yín ló fi kọ́ o, owó yín ló fi ṣe o, kò ń ṣowó ẹ̀ o, kò ń ṣowó bàbá ńlá bàbá ẹ̀ o. Bọ̀ a máa ráwọn kan tí wọ́n náwọn kàwé tí wọ́n stupid, wọ́n dẹ̀ wà daft. They will still come out and be telling people, "Ah, Tinubu ṣe báyìí, ṣe báyìí, ẹ wá ń ṣe báyìí," kíní kan. Kò sí nǹkan tó kàn mí tí Tinubu bá fẹ́ jẹ ààrẹ.
Kó lọ campaign, kó lọ contest, is between him and his God. Àmọ́ àyànmọ́ àti kádàrá ti tèmi, òun lèmi náà ń tọ̀ bóun náà ṣe ń tọ̀ tiẹ̀. Òwò ìdówò lọ́nà náà, ẹ wàá máa ní ọmọ Yorùbá wọ́n bẹ̀rẹ̀ ọ̀tẹ̀. No, Tinubu gangan lọ́lọ́tẹ̀, because tí a lot of ọmọ Yorùbá bá sọ pé ah, ohun tó ló fẹ́ ṣe yóò ní láìfí, a máa lè jókòó sọ́dọ̀ àwọn ẹni kó máa ṣe, nítorí pé ó ń ṣe ìpalára fún ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. But he is telling us wípé ah, it is my lifelong ambition, I want it now. Ibi tá a ti ní disagreement nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú wa, tẹ́ ń bá wa jiyàn, mo fẹ́ kó o farabalẹ̀ wo àwòrán yìí, wo àwòrán yìí dáadáa, wo àwòrán yìí dáadáa. Ibi tó kọ sí ẹ, òun nìwọ rí yẹn. Ibi tó kọ sẹ́mi, òun lèmi rí. And in as much and as long I'm not arguing with you pé o wrong, but I'm only telling you pé nǹkan tẹ́mi rí leléyìí, ọ̀nà àbáyọ sí nǹkan tẹ́mi dẹ̀ rí leléyìí. Ó yẹ kí wọn náà jáde kó wá máa sọ fún mi pé nǹkan tí wọ́n rí nì, ọ̀nà àbáyọ sí nǹkan tó rí leléyìí. Káwá jọ gbé yẹ̀wò síra wọn, káwá wò pé èwo ló pé gbogbo ọmọ Yorùbá jù. Èyí tó bá pé gbogbo ọmọ Yorùbá jù ńbẹ̀ ló yẹ ká bá lọ, ló yẹ ká tẹ̀lé, òun ló yẹ ká múlò. Kò ń ṣe wípé kẹ máa rí wa bí wípé alátakò àbí ẹni tó ń ṣèlara àbí tó kórìíra èèyàn. Ṣé mo mọ Tinubu rí ni? Mi ò rí rí, mi ò jẹ́ lábẹ́ ẹ̀ rí, mi ò gbà lọ́wọ́ ẹ̀ rí. Mo rí kan nu yín tó ń ṣépèlé àwọn ọmọ ẹ̀, tó ń ṣépèlé ra ẹ̀, tó lóun ń ṣépèlé ọmọ Yorùbá. Kò dẹ̀ mọ̀ pára òun lòún ṣépèlé. Ó dẹ̀ tún sọ lóun gan òun ò gba nǹkan kan lọ́wọ́ Tinubu rí. Èmi ò mọ̀ ẹ́, mi ò sọ pé ò gba nǹkan lọ́wọ́ Tinubu, mi ò dẹ̀ dọ́dọ̀ ẹ̀. Bọ̀ èwo ní tiẹ̀ láti wá jáde kó máa lóun ṣépèlé àwọn ọ̀rẹ́ ẹ̀, òun ṣépèlé àwọn ọ̀rẹ́ ẹ̀? O rò pé Yorùbá lòun ṣépè fún? Àwọn ọ̀rẹ́ ẹ̀ lòun ṣépè fún. Wípé wọn jẹ́ kó wọn pa ẹnu pọ̀ sójú kan. Why must we? Ṣé by force ni? Àti ìní sọ̀rọ̀ kan àbí méjì, ẹ máa máa lọ, ẹ máa máa bọ̀, ẹ máa máa ní ẹ anybody tó bá ti ní òun ò bá wọn ṣe Yorùbá Nation, wọ́n máa attack ẹ̀, wọ́n máa ṣépè fún. Ó dèèyàn mélòó tá a wá ká mọ́lé nu yín tá wa náà? Ó dèèyàn mélòó nu yín tó ń lọ lọ́nà tá a dènà dè pé kó má kọjá? Ó dèèyàn mélòó nu yín tó gbégbá campaign tó ń lọ tá a dí lọ́nà tá a ní kó má campaign? So kí wá ní problem yín? Àwa gan ló yẹ ká máa complain lórí yín, nítorí pé ẹ̀yin ń lo every avenue láti ṣe gbogbo nǹkan tó wù yín. Ẹ̀ ń force ara yín lé wa lórí while ẹ̀ fáwa láyè. Bẹ́yìn ṣe ń campaign yẹn pé ẹ fẹ́ ṣe election, ẹ fẹ́ jẹ president, ẹ fẹ́ ṣe gbẹ, ẹ fẹ́ ṣàwo, ó yẹ kẹ́ ẹ jẹ́ kọ́lọ́pàá fàyè gbà wá náà, káwa náà máa ṣe campaign wa. Ìdí tá a fi sọ pé election yìí yẹn kọ́ la need, ohun tá a fẹ́ lélẹ̀, ó yẹ káyè jọ gbà wá ní. Ìrẹ́jẹ lélẹ̀ tẹ́ gbé kalẹ̀ tẹ́ ń ṣe yìí, because nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ìtàn bá ní ká jọ jókòó, ká ṣàríyànjiyàn, ká ta kùrọ̀sọ lórí ẹ̀, nígbẹ̀yìn gbẹ̀yìn ẹnìkan máa ní point ju ẹnìkan lọ. Ó dẹ̀ dá mi lójú pé àwa tá à ń sọ fún yín pé kílẹ̀ Yorùbá gbòmìnira kó dájú, àwa la máa ní point ju ẹ̀yin tẹ́ ń sọ pé rárá. Àwo gbogbo yín náà tẹ́ kóra yín jọ tẹ́ ń pariwo, lágbájá ni o, kó lọ ṣe gbá, kó lọ ṣàwo o. Àwò yín kí la bá ń di yín bí ọmọ ọ̀ta, tọ́ọ̀gì, apààyàn, olè, oníjìbìtì. Gbogbo ẹ̀yin tẹ́ kóra yín jọ náà nìyẹn. Irú ròǹbòrùn ṣáà tí wàá mọ irú ìjọba tẹ́lẹ̀ fẹ́ ṣe ni? Ṣáà mọ irú ìjọba tẹ́lẹ̀ fẹ́ ṣe ni? Ìjọba àpapín, ìjọba àpapín. Ẹ ọwọ́ méjì fẹ́yàn kan ṣoṣo, bàbá mo yíra ńlẹ̀, ayé gbogbo yín ò ní dáa, nítorí pé ẹ ti rora yín pin, ẹ ti rò pé ẹ lè ṣoríire, ẹ rò pé ẹ̀yin ò lè jẹ gómìnà, ẹ lè jẹ ààrẹ, àfi tẹ́nìkan bá fẹnu sí ẹni tí ì ṣe Ọlọ́run. Ẹlòmíín nu yín tó jẹ́ pé orí yín tẹ́ gbé wá látọ̀run àti kọ́ pé olórí ni yín, ẹ máa jẹ ààrẹ, ẹ máa jẹ gómìnà, àmọ́ ẹ lọ ń tẹríba lábẹ́ èèyàn, ẹ lọ ń rá bàbà lábẹ́ èèyàn. Ẹ rò pé tí ò bá ti fọwọ́ sí kò ṣeé ṣe. Àìmọye ẹni tí ọmọ ẹ̀dá ènìyàn ti sọ fún pé àní kíní iṣẹ́ níwọ̀nba àgbà tó ń bá wà láyé ò lè rí ṣe, tọ́lọ́run á dẹ̀ sọ pé rárá o, kò rí bẹ́ẹ̀.
Èmi ni mo pa láṣẹ, èmi ni mo ordain ẹ̀ pé ó máa ṣeé ṣe. Tó bá wá ní kò ní ṣeé ṣe, ojú ẹ̀ ni ò ní ṣe. Ṣáà ti rí ni. A dẹ̀ ń pariwo fún yín, kì í ṣàwà. Kò ń ṣe ẹnikẹ́ni ló sọ pé òun fẹ́ ṣe Yorùbá Nation báyìí. Ọlọ́run fúnra rẹ̀ ló gbé kalẹ̀. Ìdí nìyẹn tó jẹ́ pé gbogbo ọ̀nà tẹ́ ń gbà, gbogbo ọwọ́ tẹ́ ń gbé, gbogbo àrà tẹ́ ń dá, tẹ́ bá ti bẹ̀rẹ̀ báyìí, Ọlọ́run á tún ṣe kí ni? Á tún rẹ́gi mọ́ yín dì. Àtèyí tá a mọ̀, àtèyí tá a mọ̀, Ọlọ́run á tún tú àṣírí yín síta pé ohun tẹ́ ẹ tún ṣe rèé o. Kò ń ṣe àwa, kò ń ṣe àwa. A mọ̀ pé ẹni babaláwo, ẹni àfà, ẹni wòlíì, ẹ láwọn tó ń ṣàdúrà fún yín, kódà ẹ láwọn tó ń bá yín gbẹ́bọ lọ́gànjọ́ òru wípé báyìí ni kẹ́ ẹ ṣe, báyìí ni kẹ́ ẹ rìn. Ẹ wá wo gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe tó tẹ̀ ń gbẹ́bọ yín, gbogbo bẹ́ẹ̀ ṣe ń rìn tó. Ẹ wá wo àwọn ọmọ kéékèèké tẹ̀ ń bá takùrọ̀sọ, tẹ̀ ń bá fà á. Ẹ wá wo gbogbo ọ̀nà tí Ọlọ́run fi wá fi ń yé yín pé àlóhùn lòún wà ń díẹ̀, òun jù yín lọ́sẹ̀. Àwọn ọmọ tẹ̀ ń fojú di pé wọ́n já mọ́ nǹkan kan yìí, tọ́lọ́ wa ń fi agbára hàn yín, tó ń fi àjùlọ tó fi ń hàn yín wípé àwọn ọmọ kéékèèké wọ̀nyí kọ́ ni ó wà ń di kíní, òun lòún wà ń di ẹ̀sìn lẹ́ẹ̀ní jáwọ́. A sì ń bẹ Ọlọ́run fún yín ni, à ń bẹ Ọlọ́run pé kẹ́mi yín má bọ̀lẹ̀ lórí, nítorí pé àgbàdúrà kú sí yín o, àrèrò kú sí yín o. A fẹ́ kẹ́ ẹ ronú pìwàdà ní kẹ́ mọ̀ pé àdánìkànjẹ tiyín, mímúṣẹ èròǹgbà tiyín nìkan, wípé kẹ́ má jẹ́ kó ju ti gbogbo ọmọ Yorùbá lọ. Ẹ má gbéra yín ga ju gbogbo ọmọ Yorùbá lọ. Ẹ rẹra yín wálẹ̀, ẹ lísìn kẹ́ gbọ́ ohun tí ọmọ Yorùbá ń sọ. Ẹ lísìn, nítorí pé ẹ mọ̀ wípé inú ewu onílẹ̀ Yorùbá wà. Lára wípé apá ibi tí ọ̀rọ̀ kọ sáwà kan, òun kọ́ ló kọ sẹ́yìn kan, ó làwọn kan ti máa jáde pé Àníkẹ́ ní sùúrù náà, kẹjẹ́ kán débẹ̀, tán bá débẹ̀ kán lọ tó, tán bá tó tán, ẹ̀hẹ́n ká wá la fẹ́ lọ, yóò ṣe é ṣe ń gbà òun. Àwọn ò bá yín jiyàn. Àmọ́ béèrè tá à ń béèrè lọ́wọ́ yín ni wípé kí ló fún yín ní ìdánilójú wípé tí wọ́n bá débẹ̀ wọ́n lè ṣe ohunkóhun? Tí Abacha tí gbogbo wa tá a mọ̀ pé ẹkùn ni, kò sẹ́ni tó lè gbé náà wò lójú, tó bá lè pàṣẹ táwọn kàbá lè yí padà, àwọn tó jókòó sí Sókótó tó ń ṣolórí lẹ́yìn lórí tẹ́ ẹ̀ mọ̀, àwọn ọba Sókótó tó jẹ́ pé àwọn ni wọ́n ń rúlu Nàìjíríà tẹ́ ẹ̀ ń tanra yín tẹ́ ẹ̀ mọ̀, tán bá lè ní kò rí bẹ́ẹ̀, t'Abacha ò dẹ̀ lè ṣe nǹkan kan sí, ẹ gbàgbé ẹ̀. Nobody, kò sẹ́nì kankan nu yín tó lè ṣe ohunkóhun sí. Ká tiẹ̀ ní pé mo tiẹ̀ wá rí i pé àwọn òjíṣẹ́ Ọlọ́run tán jẹ́yàn Ọlọ́run tán níbẹ̀rù Ọlọ́run pé wọ́n jáde, wọ́n wá sọ pé nínú àwọn tó wà ńlẹ̀ yìí, Ọlọ́run ló yan lágbájá. Bóyá ẹrù ò bá bà mí, mi bá ní òkè tó bá jẹ́ Ọlọ́run ló wà ń díẹ̀ tó fẹ́ ṣe, kò sẹ́ni tó lè yí padà. Ṣùgbọ́n ẹ wo gbogbo wọn, kò sí kankan nu wọn. Èmi ò rẹ́nikẹ́ni tó jáde tó sọ pé kankan nu wọn òun làwọn rí pé ó jẹ ààrẹ. Ohun tá à ń gbọ́ náà ni pé kò sẹ́ni kankan tó jẹ ààrẹ nu gbogbo wọn. Ohun tá à ń gbọ́ náà ni pé kò sáàrẹ nínú gbogbo wọn. Ohun tá à ń gbọ́ ni pé kò sí election. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀ ń rò pé àwa ń sọ pé kò sí election, pé bóyá àwa fẹ́ ṣe nǹkan kan, rárá o. Kí ló kan títí wa? Kò sí nǹkan tó kan títí wa. Àwọn ò léèyàn kankan lọ dí lọ́wọ́. Ẹnu mọ nǹkan tẹ́mi kàn mọ̀ ní pé ẹni tẹ́mi bá mọ̀, ẹni tó létí tó fẹ́ gbọ́rọ̀, èmi á sọ fún wọn pé má jáde o, má lọ bá wọn tò síbì kankan, má bá wọn ṣe kàǹpé orí burúkú kankan káàkiri. Kọ́kọ́ ṣe kí ni? Dóòlà ẹ̀mí ara ẹ, gbẹ̀mí ara ẹ lẹ̀, gbẹ̀mí ara ẹ lẹ̀. Wọ́n mọ ohun tó ń ṣe. Mo fi fọ́nrán hàn wá ń jọ́ sí níbi tán ní àwọn DSS ti ń sọ pé kẹ́níkálukú kíyèsára wípé because ó ṣeé ṣe kí wọ́n máa gbé káwọn suicide bomber kán máa lọ káàkiri bí àwọn bíi ṣọ́ọ̀ṣì, bíi school àti bíi ilé ìgbafẹ́. Ṣe rántí tí mo la wá ń bi wọ́n pé ẹ dárúkọ campaign ground sí i? Wọ́n mọ̀ mọ̀ mọ́ dárúkọ campaign ground. Òótọ́ tí màá dẹ̀ sọ fún yín ni pé ńgbà tán bá bẹ̀rẹ̀ ọṣẹ wọn, tán bẹ̀rẹ̀ aburú wọn, wọn ò ní ṣe lókè ọ̀yà o. Apá ọ̀dọ̀ wa àtọ̀dọ̀ àwọn arábí òun ni wọ́n ń lọ. Lára ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ rí ọ̀nà yìí, tẹ́ ẹ̀ rí ọ̀rọ̀ ìlápá bí táwa ti ń wò. Ara àwọn tó ń sọ yìí pé à ń bá Ìgbò ṣe, a lọ bá Ìgbò tó pọ̀.
Ọ̀dàlẹ̀ ní Ìgbò. Ibi tọ́jọ́ orí mi kéré mọ́ yìí, bí mo ṣe kéré mọ́ yìí, mi ò nílò ẹnikẹ́ni láti sọ fún mi pé ọ̀dàlẹ̀ ní Ìgbò àbí bí màá ṣe irú àjọṣepọ̀ tí màá ní pẹ̀lú Ìgbò. Rárá, mi ò ń ṣọmọ kékeré àgbékọ́rùn roko. Kò dẹ̀ sí bí mo ṣe lè tẹ̀lé èèyàn tó téèyàn lè máa kó mi jẹ̀ tó. Tí n bá rí pé nìyẹn fẹ́ ibi tó ń mú mi lọ ọ̀nà gbó ni, màá sọ fẹ́ni náà pé kò sọ́nà ńbẹ̀, inú gbó lélẹ̀ yẹn já padà. Tán bá ní wọn padà, èmi ò padà, èmi ò padà, màá dúró lọ́ọ̀kan, màá wá máa fọn, màá máa kígbe sí wọn pé ohun tí mò ń sọ yìí, ó lóhun tí mò ń sọ, sì lóhun tí mo rí, ó sì yé mi. Bóyá ó ṣeé ṣe kán padà. Àmì èmi ó gbìyànjú tó bá yẹ pé wọn ò fẹ́ padà, èmi ò ní tẹ̀lé wọn wọbẹ̀ torí pé kí ni ó ṣeé ṣe kó jẹ́ mi ni màá wá ṣe kí ni okùnfà bí wọ́n ṣe jáde ńbẹ̀ bá ṣe dóòlà ẹ̀mí wọn. So gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé àwọn ń tẹ̀lé Ìgbò, wọ́n ń ṣe gbá, wọn mọ̀ pọ́dàlẹ̀ ní Ìgbò. Gbogbo nǹkan ló ní límìtì, mo ti sọ fún yín jọ́ sí. Mo nígbà tí wọ́n gbé www.òmìnira2022.org kalẹ̀, tí àwọn ọmọ Ìgbò kan sọ pé rárá káwọn èèyàn má ṣe, kò síjà ń bẹ́ẹ̀. A sọ fún wọn pé irọ́ o, kò lè jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ láàlà, ọ̀nà ibi táwa tún fẹ́ lọ nìyẹn. Tẹ́yìn ò bá lọ ní kẹ́ ẹ padà, kò di dandan. Ibi tí ìrìn àjò wa bá ti papọ̀, ó papọ̀ nìyẹn. Ibi tó bá ti pínyà, ó pínyà nìyẹn. Kò síjà ń bẹ̀, kò síjà ń bẹ̀. Bí mo ṣe wà, n ò kórìíra ọmọ Ìgbò, n ò kórìíra ọmọ Haúsá, n ò kórìíra ọmọ Fúlàní, mi ò sì kórìíra ọmọ Yorùbá. Ìwà tí eníkálukú tán bá wù sí mi, ó ní màá wù sí wọn padà, ó ní màá wù sí wọn padà. Ọ̀tọ̀ ní pé a fẹ́ gba òmìnira, a fẹ́ gba ara wa lẹ̀. Ọ̀tọ̀ ní pé èèyàn ń dáyàn tó jẹ́ pé ó níbẹ̀rù Ọlọ́run mọ̀, ó yàtọ̀ síra wọn. Bẹ́ẹ̀ ṣe ń sọ pé bẹ́yìn kan ṣe ń sọ pé Ìgbò ọ̀dàlẹ̀ wọn dá, ṣé gbogbo Ìgbò lọ̀dàlẹ̀? The same ẹ̀yin náà lẹ́ẹ̀ máa sọ pé ẹ̀yà Yorùbá nìkan ni ò dáa, Ìgbò dáa, Haúsá dáa. The same you yìí náà lẹ́túndé nísìn tẹni àwọn ń bá Ìgbò ṣe ẹ, ẹ̀yin náà lẹ́ẹ̀ máa ní Ìgbò dáa ju Yorùbá lọ o. Ẹ̀yin náà lẹ́tún sọ fún wa sí pé Ìgbò dáa mọ́. Àrùn tá à ń sọ ńjọ́ kìíní àná nì, gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ kán máa tàn yín. Tán bá tún yá, tán bá tún fẹ́ confuse yín, tán fẹ́ da nǹkan rú, wọ́n á ní kò lè ṣeé ṣe, èèyàn kan ti fèpè lọ́lẹ̀ lọ́dún kìíní kan, ọdún mélòó sẹ́yìn? How many decades ago? How many decades ago? How many prayers have been rendered? How many sacrifices have been done láti ré ègún yìí kúrò? Ẹ dẹ̀ sì ń try láti máa sọ fún wa pé ègún irọ́ kan ló ń ja Yorùbá. Ó lè ní gbogbo yín, ọmọ àlè ní yín, ó lè àtọmọ àlè òun ní yín, ó lè ní àtẹnujẹ, ohun tẹ́ ẹ fẹ́ jẹ òun lẹ̀ ń bá kiri. You always pick stuff whenever it will benefit your cause and try to lure it on people, push it down their throat pé kàn accept it. Once they don't accept it, wọ́n ti di rebel. Once they don't accept it, they are rebels. It's not always going to be your way. Bẹ́ẹ̀ ni, orí eléyìí la wà tá a ṣe ń pariwo, tá à ń sọ pé Ọlọ́run ti bá wa ṣe, àti fẹ́ẹ̀ débi tá à ń lọ, afẹ́ débi ìsinmi wa. Kí la tún wá rí next? Ẹ̀yin ọba wa, ẹ bá tún bẹ̀rẹ̀, ẹ bá gbé tuntun jáde, pàápàá jùlọ ní gbogbo àwọn ilẹ̀ tó ṣe jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá. Fúlàní bá tún lu ọgbọ́n, wọ́n kọ́kọ́ sẹ́yọ látọ̀nà wo, wọ́n fún wa níyàwó tuntun kó lọ bímọ sáàfin. Ẹ pẹ̀lẹ́ aráàwọ̀, ẹ má worry o, in the next few years ìlú yín náà máa di lọrin. Ẹ má worry, ìlú yín ó máa di lọrin. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ìlú yín ó máa tó di lọrin in the next few years. Ẹ múra sí, ẹ má wá nǹkan ṣe sọ́rọ̀ ara yín. Ìyẹn la sì ń sọ, tá à ń rò, tá à ń sọ lọ́wọ́. A bá tún rí i pé àwọn ọba kan náà nílẹ̀ tó ṣe jàǹkànjàǹkàn tó lórúkọ nílẹ̀ Yorùbá, àwọn náà bá tún bẹ̀rẹ̀ sí jọba sẹ́ríkí sẹ́ríkí. Wọ́n ń fa Haúsá jẹ sẹ́ríkí, wọ́n ń fi Fúlàní jẹ sẹ́ríkí káàkiri. Ẹ jọ̀ọ́, ohun tó gbé mi lọ́kàn, tó ń gbé mi nínú gangan ni pé ó ṣe wá jẹ́ wákàtí, ó ṣe jẹ́ àkókò yìí. Ẹ́ ó ṣe jẹ́ wákàtí, ó ṣe jẹ́ àkókò yìí. Ah, my brother Olúfẹ́mi Ọlágbájú, well, I'm one of Mayegun silent watcher and Èmi ò mọ̀rọ̀ pa ń tèmi. I've been watching and following Mayegun for a very long time. So one way or the other, àwọn ṣẹ̀rí, ẹ̀yin èèyàn, má bínú pé mo fẹ́ digress o. Ó ṣeé ṣe kẹ́yìn náà rọ́gbọ́n kan mú bẹ́ẹ̀ o, kẹ́rí nǹkan kan mú nù tí mo fẹ́ sọ o. Ṣẹ̀rí, kò sí láyé yìí, kò sí èèyàn kan tí èèyàn bá gba ara ẹ̀ kọjá. Yálà ẹjọ́ ń gbé, ẹjọ́ lọ sí school, ẹjọ́ ń gbé, àbí tíṣà tó ń kọ́ ẹ ní school, àbára àwọn ọ̀rẹ́ ẹ, wàá rí nǹkan kan, trait kan tó máa dá lára wọn tó máa mú, wàá rẹ́kọ̀ọ́ kankan bẹ́ẹ̀. Béèyàn ṣe ń mú nǹkan tó dá lára èèyàn náà làwọn míì máa ń mú nǹkan tí ò dá o. So èèyàn ní láti wà, o ní láti wà, báwo ni mo fẹ́ ṣe, very grounded, kó dẹ̀ wà discipline and know what you want, kó lè mọ irú nǹkan tó máa mú lára èèyàn. Kò séèyàn tó bá bá pàdé láyé yìí, àyàfi tó bá bẹ́ nìyẹn rìn for a while, for the little time tó bá bẹ́ nìyẹn rìn, wàá rí nǹkan kan bẹ́ẹ̀ tó máa dá lára ẹ̀ tó máa mú, tó dẹ̀ jẹ́ pé ìwọ náà wàá máa lò, tó dẹ̀ máa ṣe é lóore. Ó dẹ̀ tún máa ń dáa tó bá rí nǹkan mú lára èèyàn tó jẹ́ nǹkan tó dáa, má gbàgbé. Ọjọ́ tán bá bí ẹ, má parọ́. Let people know ká mo mọ lágbájá àbí mo bá lágbájá rìn, ara lágbájá mo ti kọ. Ó ní mo ṣe like bàbá wa, Prophet Dr. Olúṣẹ́gun Adébáyọ̀. When he speaking, ẹ rí wọn lẹ́mẹ̀wá, wọn máa ní ìgbà tí mo wà pẹ̀lú bàbá mi, and you will see the trait of that man in him. Bẹ́ẹ̀ ni ó máa ń dáa to say it and to recognize people that have positive impact on you. Kò mí pé ẹnìyẹn perfect, ẹnìyẹn náà lè láṣìṣe tiẹ̀ lọ́nà bòmíì, but the good thing tó mú látara ẹnìyẹn táwọn èèyàn bá tọ́ka sí, má deny ẹ̀, confirm it, affirm it. There's nothing wrong with it. Kò bú nǹkan kan kúrò lára ẹ, kò bú ẹ kù. You are still you. Yes, I watch him a lot and I learned a lot from him. Same thing mo máa ń sọ fáwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ mi tẹ́ ń sọ, tẹ́ ẹ gbọ́ mi tí mò ń sọ, àbí tí n bá ń sọ ìtàn míì, ọ̀dọ̀ ààrẹ Lájí Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ni mo ti kọ́, olùkọ́ àgbà, ọ̀dọ̀ ẹ̀ ni mo ti gbọ́. Ìmíì tí mi mọ̀ àbí mi tán ti ṣe àwọn eré rándanràndan tán ti fi parọ́ fún wa, but still ìyẹn ò mean pé ẹni tí mo learn lára yẹn pé ó perfect, pé kò lè ní mistake, but there are some positive things tí mo mú látara ẹ̀. Ìdánù presentation mi, bí mo ṣe ń sọ̀rọ̀, bí mo ṣe ń ṣe presentation and everything, I learned it from somewhere. Mi mú wá látọ̀run, mo learn ẹ̀ lọ́dọ̀ àwọn kan ni, because mo ń wò wọ́n, mo ń watch wọn, mo dẹ̀ ń listen, mo dẹ̀ ń kọ́. Ọ̀pọ̀lọpọ̀ èdè Yorùbá, ẹlòmíà ni mò ń sọ ìjìnlẹ̀ Yorùbá. Tí bá sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ míì inú ẹ̀, orí Fresh FM ni mo ti kọ́, by listening to alàgbà tí wọ́n ń pè ní Ẹnìtàn Olúṣẹ́gun Bámidélé, Àyínká Ayéfẹ́lẹ́ ọjà. Yeah, I learn from people, tèmi nìyẹn, but I will pick àwọn nǹkan tó wà positive tó lè influence èèyàn, tó dẹ̀ máa right lèmi máa ń try láti mú, láti target, not the negative stuff. Tí tèmi nìyẹn. But gẹ́gẹ́ bí ohun tá à ń sọ lọ, and it's very important when you learn from people, don't be shy, don't be afraid to say it. It does not belittle you. No, kàkà bẹ́ẹ̀ gan, ó tún máa gbé ẹga ni. Ẹ ok, ẹ wo for instance nsìn, kí ni Buhari ṣe tó fi deserve láti jẹ president? Ṣebí torí pé a lot of people think he was humble. Ah, pé ah, this humble guy, eh? Humility, oh, he's so trustworthy and everything. But look at him now. Look at him now. That's how a lot of us made that mistake. Ìgbà ẹ dìbò fún, ẹ dìbò fún irú àwọn èèyàn tó yẹ kó wà ń bẹ̀ ni. But look at it now, ó débẹ̀ tán. Ìgbà yẹn la ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wá ẹ̀, because a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé pretense ni gbogbo eléyìí tó gbé fún wa yẹn. And that tells you a lot pé humility o, humbleness o, honesty àti gbogbo ẹ̀, ó pay and it's good. It's good to be honest and humble. Ó pay. It will take you somewhere. But the problem is, when it gets you somewhere, don't forget it and don't abandon it. Keep it. Remain whoever you are. Ibi tí a lot of people ti ń get it wrong nìyẹn. But gẹ́gẹ́ bí ohun tá à ń sọ bọ̀, àwọn ọba wa àtàwọn wòlíì wa ń sìn eré jet Eré báwọn náà máa ṣe gun jet pé lágbájá ti ní òun ló ní the biggest church in Africa, òun ló ní the biggest church in the world, èmi náà gbọ́dọ̀ kọ́ tèmi. Ah, mo gbọ́dọ̀ expand the congregation mi. But kí ni content tó wà nínú àwọn congregation yẹn? Láàárín àwọn congregation yẹn láti máa rí olè tó ń jí owó ìlú tó yẹ kán fi ṣe títì. Inú ẹ̀ náà ló ti máa wá san tithe sí church, ẹ̀ dẹ̀ máa gbà lọ́wọ́ ẹ̀. Láàrin wọn láti máa rí apààyàn tó ń gbé àwọn ọmọ ọlọ́mọ ṣòwò, ó dẹ̀ máa mówó wá sí church, ẹ máa gbà lọ́wọ́ ẹ̀. Spiritually, you cannot see that, right? But you can tell us pé spiritually ẹ rí ẹnìkan tó máa jẹ president, but spiritually you cannot see the people that are killing people. Spiritually, you cannot tell us the people that are putting people in problem. But you can tell us spiritually, ẹni tó Ọlọ́run ní kó wá jẹ president, ó lè gbogbo. Ọlọ́run ló máa ṣèdájọ́ gbogbo yín. But like we said, àyè sì wà fàtúnṣe, àtọba àtìjòyè àti wòlíì àtàfà èké, gbogbo yín tẹjọ kóra yín jọ tẹjọ da ìlú yẹn rú. Kò sí nǹkan tó kàn án pẹ̀lú Nàìjíríà o. Nigeria can remain whatever it wants to be. We are less concerned and we don't have any issue with them. All we are asking, all we are saying is just release us and let us go. That is all. Ló bá tán, nìjà bá tán, lógún bá tán o, ni ò bá sí wàhálà mọ́, lẹ́nikẹ́ni ò bá pariwo mọ́ lójoojúmọ́ o. Làwa bá ń wá ọ̀nà ìlọsíwájú ń tiwa o. Ṣẹ̀dẹ̀ mọ́ pé wọ́n ní tíná bá jó ni tó jọmọ ara tó jọmọ ẹni, tára ẹni là á kọ́kọ́ yanjú, àbí bẹ́ẹ̀ ni? Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bíná bá jó ni tó jọmọ ẹni, tára ẹni là á kọ́kọ́ yanjú, òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ilẹ̀ Haúsá, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ilẹ̀ Ìgbò báyìí, tilẹ̀ Yorùbá ló kàn mí. Tá a bá dìde tán, tá a gbára wálẹ̀ tán, tá a tú ọ̀dọ̀ wa ṣe, we can now look pé à ókè, ẹ jẹ́ ká ran àwọn ará bíi lọ́wọ́. Ṣe báwọn bàbá wa ràn wọ́n lọ́wọ́ láyé jọ́hun? Ṣebí olóògbé Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ṣe bó máa ń ràn wọ́n lọ́wọ́ láyé jọ́hun? Ṣebí Western Region máa ń yá wọn lówó ni? Ẹ̀hẹ́n, let's go back to that. Ẹ jẹ́ àtú ọ̀dọ̀ wa ṣe, á bá wọn jà, a kàn máa ṣe demarcation ni pé okay, àlàrè, this is the new Yorùbá nation right here. Àwa ní ń bí, and this is our border. Ọlọ́pàá tiwa ní, àfojújọra wa, èdè wa yéra wa, sójà wa ní, air force wa ní, navy wa ní, Yorùbá la jọ ń sọ. Kì í ṣe pé màá máa sọ Yorùbá, yóò máa sọ Haúsá sí mi bíi pé kò ìṣọmọ Yorùbá, nítorí pé ó fẹ́ pa mí lára. Àjọ sọ Yorùbá síra wa, àjọ wòra wa lójú ìgbà ọmọ ìyá ọmọ bàbá ni wá. Àjọ sọ Yorùbá síra wa. I make Yorùbá our official language. Yes, people will learn English, people will speak English, but it's not a must. It's not a must. China, Russia, Ukraine, gbogbo wọn lọ́wọ́ wọn, they speak their own language. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Israel, gbogbo wọn, gbogbo àwọn country tá à ń darúkọ ẹ̀, ó ní nǹkan tó ń produce, ó ní nǹkan tó ń manufacture tí gbogbo àgbáyé ń lò. And nobody question them, nobody laugh at them pé wọ́n lè sọ English. So why is it a problem? In fact, ara problem tẹ́ fi ń kó bá ọ̀pọ̀lọpọ̀ ọmọ nìyẹn. Ẹ jẹ́ kán fi èdè abínibí kán fi kọ́ wọn. Ẹ lè fèdè abínibí kọ́ ọmọ ní sáyẹ́ǹsì náà tó dẹ̀ máa yé ju òyìnbó tẹ́ fi ń kọ́ wọn lọ. Ẹ fi èdè abínibí kọ́ àwọn ọmọ yẹn ní sáyẹ́ǹsì, ẹ wo nǹkan tó máa wá gbé ṣe within short period of time. Ẹ fi èdè Yorùbá tó máa yí àwọn ọmọ yẹn. Ẹ wo àwọn ọmọ tí wọ́n ti ẹ̀kọ́ gan tó ń lọ kọ́ṣẹ́ mẹkáníìkì lásán, ẹ wo nǹkan táwọn ọmọ yẹn ń gbé ṣe, ẹ wo nǹkan tí wọ́n ń rọ, wọ́n ń rọ kẹ̀kẹ́, wọ́n ń rọ machine. Ẹ láì tí gba school kọjá nìyẹn o, wọ́n kàn lọ kọ́ṣẹ́ lásán. Now imagine you take those kids, put them in school, teach them with their own lingua franca and see what they can do, see what they will do. Àwọn nǹkan táwọn ń sọ lélẹ́yìí kò ń ṣe pé ká tó wá máwọn apààyàn yìí. When people are telling you, they said they are not ready for progress. They are not ready to come out of the dark ages. They want to remain in the trenches. And you people are telling us we should stay with them. We should remain on one spot. We shouldn't bother to progress.
Ẹ ń sọ bẹ́ẹ̀ fún wa. Ó ní Yorùbá là ń sọ lẹ́nu yìí. And as all of you can see, kò ń ṣe pé mi lè sọ òyìnbó. So kí wá ló bù kúrò lára mi? In fact, a lot of times, tí bá wà nù store, bóyá mi àti èèyàn ń lọ tá a jọ jẹ́ Yorùbá, tá a bá ń sọ Yorùbá, àwọn èèyàn máa máa wò wá, wọ́n tún máa bi wá pé language wo là ń sọ yẹn. Tá a bá sọ fún wọn pé Yorùbá, wọ́n ní, "I guess I thought as much, I guess so," because wọ́n ti gbọ́ rí, èèyàn kan ti sọ fún wọn rí pé èdè Yorùbá nìyẹn. You see all these people, wọ́n máa rí wa ńgbà mí báyìí, tèmi àti àwọn èèyàn mi tá a bá wọ native, wọ́n máa bi wá pé bo la ti rán, àwọn náà fẹ́ rán, wọ́n máa béèrè pé èló ló cost. It's because they like it. It's unique. It's different. It's different. It's unique. But gbogbo nǹkan tiwa kò tẹ́ wa lọ́rùn, àfi ká máa lé tẹni ẹlẹ́ni kiri. Akásà títí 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 tí aṣọra wa dẹrú òyìnbó, ìyẹn ò tún tẹ́ wa lọ́rùn, àti sọra wa dẹrú mọ́là àtàwùsá. Fìlà wọn là ń dé ǹsìn, agbádá wọn là ń rán, àrán títí táwọn bàbá wa tí wọ́n fi kọ́ wa mọ́. Ṣé mo parọ́ ni? Go and check your wardrobe. Gbogbo yín, even including you watching me now, ẹ lọ wo gbogbo nǹkan tẹ́ ẹ rán jọ, ẹ rí i pé style Haúsá ló pọ̀ nù ẹ̀. Ẹ rí i pé style Haúsá ló pọ̀ nù ẹ̀. Technically, wọ́n ti ń colonize wa tipẹ́, àtètè sọjí. They started colonizing us. Wọ́n ń colonize wa díẹ̀ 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 díẹ̀. Wọ́n ń yọ trait àṣà àtìṣe wa kúrò lára wa, wọ́n ń gbé tiwọn sí wa lára, wọ́n ń kí tiwọn bọ̀ wá lára. Mo rántí ayé ìgbà kan, wọ́n á rán aṣọ fún ẹ, wọ́n á ní mọ́lá style. Ṣé mo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ìgbà tí mo sọ ẹ mọ̀, wọ́n á ní mọ́lá style. Gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́, before we know it, àti adopt gbogbo àṣà wọn, gbogbo system wọn. If care is not taken, tá a bá ẹ̀ẹ̀kan tọ́lọ́run ti gbé fún wa yìí tó wà lọ́wọ́ wa yìí. Ó dàbí ìgbà tí daddy wa kan tí wọ́n ń sọ̀rọ̀ lórí ètò Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé níjọ́ Sunday ni. Wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní ní ìsìn tí Ọlọ́run gbé fún wa, a gbọ́dọ̀ jẹ́ ó bọ́, nítorí tó bá bọ́, wọ́n sọ iye yí ẹ̀ tó tún lè take kírú àǹfààní tó wáyé. Àwa wíta láìwí, àwọn kan sọ pé rárá, àsìkò tí ì tó, ìsìn kọ́ ló yẹ kẹ́ ẹ ṣe. Ẹ jọ̀ọ́, ìgbà wo làsìkò fẹ́ tó? Ìgbà wo làsìkò fẹ́ tó? What are we waiting for? Is it not supposed to be this time? Ẹ lọ wo gbogbo àwọn ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Go and listen to that man. That is one man that has deceived a lot of Yoruba people for a very long time. Ṣèbí nínú ọdún náà ni bàbá sì jáde tó sọ wípé my Nigerianness is kìnìkan kìnìkan more than my Yorubaness. The same man is now saying something else because now he can see. And like gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, bàbá yẹn ò tí ì ṣe nǹkan tí Ọlọ́run fẹ́ kó ṣe gangan, ó dẹ̀ di dandan kó ṣe, torí grace ni bàbá ń lò lọ́wọ́. Mo gbàdúrà kọ́lọ́run lọ́rọ̀ ẹ̀mí wọn kan pẹ́ o, kan gbójú bẹ́ẹ̀ lọ o, káwọn ọmọ wọn kan enjoy wọn mọ́ o. Mi ò gbàdúrà kú fún wọn o, bọ̀ bàbá sì ní àǹfààní láti ṣe àtúnṣe àwọn nǹkan tó jẹ́ pé níṣojú wọn báyìí àtàwọn nǹkan tí bàbá mọ̀ bí ọ̀rọ̀ ṣe bàjẹ́. Bàbá sì ní àǹfààní àti ṣe àtúnṣe. Mo tún tún sọ, the last time Prophet W.F. Kumuyi went to Baba's house to invite him to his revival ground, Ọlọ́run níṣẹ́ tó rán bàbá yẹn sí bàbá Ọbásanjọ́. Èmi ò wá mọ̀ bóyá wọ́n wọnú ilé tán jíṣẹ́ fún wọn ọ̀nà tó ṣe mọ̀ pé kí ni bàbá wa Prophet Dr. Ṣẹ́gun Adébáyọ̀ and then that man, Prophet Jedidiah, Prophet Tibetan and a host of others, they all said the same thing. They all said the same thing at different times. And then there are some other prophets tí mo tún ti rí náà that are saying the same thing. Everybody is like, and eléyìí ń sọ̀rọ̀ pé bóyá wọ́n mọra wọn àbí wọ́n sọ fúnra wọn o. Everybody is saying the same thing in different form, different ways. But it all comes to the same thing. Ó dàbí nǹkan tó máa ń sọ ni wọ́n ní Ọlọ́run ò lè rán ẹ níṣẹ́ kó má pèsè nǹkan tó máa fi rìnrìn àjò yẹn fún ẹ. Just like he did with Moses. Ah ah, ẹ má bínú, before I forget this.
Mo rí nǹkan kan lórí ìrìn àjò yìí láàrin ọ̀pọ̀lọpọ̀ wa tá láàrin ìrìn àjò yìí, sọ̀rọ̀sọ̀rọ̀, pàápàá jùlọ láàrin àwa sọ̀rọ̀sọ̀rọ̀. Mo rí ọ̀pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí Joseph. Yes, Joseph ni. I'm not going to mention names, but ìwọ fúnra rẹ wá gbé ọ̀rọ̀ yẹn wò, kó wò fúnra rẹ pé, where do I fit in? Ṣé ọ̀rọ̀ yẹn bá mi wí? Ṣó bá mi mu? Wàá mọ̀ nígbà tí o bá gbé rẹ sí situation yẹn tó wò ó. Some of us in our midst, you are just like Joseph. Ọlọ́run ti fi ràn ẹ́ ohun tó ń fẹ́ ṣe fún ẹ àti ipò tó ń gbélé ẹ lọ́wọ́ àti ibi tó ń fẹ́ fi ẹ́ sí. The same thing tó ṣẹlẹ̀ sí Joseph nínú Bible, fún ẹ̀yin tẹ́ bá jẹ́ Kristẹni, òun ló fẹ́ ṣẹlẹ̀ sí ẹ. Bọ̀ tó o bá ní sùúrù, ìran tó rí yẹn, nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, ó lè fọwọ́ rẹ̀ jùnú o if you are not careful. Ó ti wà lọ́wọ́ ẹ̀, á ti fi hàn ẹ́, ó ti rí. Èmi kọ́ ni mo rí fún ẹ, ẹnìkan kan kọ́ ló rí fún ẹ, ìwọ fúnra ẹ ló rí, ló mọ̀, and you knew it. But either bóyá torí pé o mi mọ bí mo ṣe fẹ́ gbé kalẹ̀ bọ̀, bí mo ṣe lè ṣàgbékalẹ̀ náà ni màá ṣe. O mọ bó ṣe lè dọwọ́ bò mọ́lẹ̀, kó wà humble, kó má jẹ́ kó dàbí pé àwọn èèyàn fojú sí ẹ lára. You know the same thing happened to Joseph, right? And at the end of the day, some things happen. Now, ó wá ṣeé ṣe o, bóyá nǹkan tí ó ń ṣẹlẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀ sí ẹ yẹn gangan ló máa wá catapult ẹ síbi tí wọn náà tí Ọlọ́run fẹ́ jẹ́ kó wà gangan or not. But mo fẹ́ sọ fún ẹ pé farabalẹ̀, fọgbọ́n ṣe, fọgbọ́n ṣe, má fi gàràgàrà ṣe, torí tó bá fi gàràgàrà ṣe, ohun tó dá lè bàjẹ́, ohun tó dá lè bàjẹ́. Ẹ jẹ́ ká kúrò lórí yẹn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá bọ̀, wọ́n ní Ewì of Adó, wọ́n láwọn náà ti join bandwagon àwọn tí wọ́n ń fi Fúlàní jẹ sẹ́ríkì. Ó máa lágbára o. Jẹ́ pé mi sọ fún yín, mo ní mo ń gbọ́ ìtàn dáadáa, mo dẹ̀ máa ń farabalẹ̀, pàápàá jùlọ tí n bá rẹ́ni tó mọ̀ tán sọ tó dẹ̀ dàbí pé ó ń sọ òótọ́. Gbogbo ìtàn tá a ti gbọ́ láti gbogbo àwọn agbègbè yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ ìlú tí ẹ ti fẹ́ máa lọ ṣe àwọn orí burúkú tẹ̀ ń ṣe yìí, tẹ́ fẹ́ máa kó Fúlàní wọlé yìí. Ara àwọn ìlú yìí wà lára àwọn ìlú tó gba ilẹ̀ Yorùbá lẹ̀ lọ́wọ́ Fúlàní o. Fúlàní dẹ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe tán fi fẹ́ wọlé sí yín lára o. In the first place, ogun àtẹ̀yìnwá tó ń ja ilẹ̀ Yorùbá, ṣe hàn pé kò ń ṣe Fúlàní ló fínú fẹ́ dọ̀, àbí ni wọ́n gbójú gbóyà, àbí ni wọ́n lágbára táyà kò wọ́n débẹ̀ tán jẹun yóò tán wá láwọn fẹ́ kógun jalẹ̀ Yorùbá. Ṣé mọ̀ pọ́mọ Yorùbá ló gbà wọ́n láàyè, Àfọ̀njá ló gbà wọ́n láàyè tán fi fẹ́ máa kógun jalẹ̀ Yorùbá o? Because láti ilẹ̀ wá, láti ilẹ̀ pẹ̀pẹ̀ wá, Fúlàní mọ̀ pé àwọn ò lè kojú Yorùbá and they don't dare it. Wọ́n yìí dábàá ẹ̀ ọ̀ǹtí ìgbà tí Àfọ̀njá lẹ̀ dípọ̀ mọ́ wọn, tó sọ wọ́n di ọ̀rẹ́, tó wá kó wọn tira pé káwọn jọ kógun ja ọmọ ìyá òun, kó tó di pé wọ́n wá yẹ ojú Àfọ̀njá gangan sẹ́yìn fúnra rẹ̀. Kí ló dé tá a kọ́gbọ́n lára gbogbo irú ìṣẹ̀lẹ̀ yìí? Nítorí èmi nígbàgbọ́ kan pé tán bá sọ pé èèyàn jẹ ọba àbí ọba lèèyàn àbí ìjòyè nílùú kan, pàápàá jùlọ láwọn ìlú tó lórúkọ nílẹ̀ Yorùbá, èmi nígbàgbọ́ pé ẹni yẹn mọ ìtàn, ó mọ ìtàn, àwọn ìtàn àdáyébá látẹ̀yìnwá. Nítorí èmi nígbàgbọ́ pé irú ẹni bẹ́ẹ̀ tó bá wá láti ìdílé ọba, á ti máa fi kọ́ láti ilẹ̀ ìpè tọ̀, báyìí là ń ṣe o gẹ́gẹ́ bí ọmọ ọba, báyìí ló ṣe rí o, àwọn ìtàn tó rọ̀ mọ́ ìlú rèé o, àwọn nǹkan tó ṣẹlẹ̀ rí rèé o, báyìí ló ṣe rí o, báyìí kọ́ ló ṣe rí o, àbí bẹ́ẹ̀ kọ́ ni ohun tá a máa ń ṣe tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ léléyìí o. Ó ṣe wá jẹ́ pé ní ìsìn gbogbo ẹ̀yin tí a lè sọ pé ẹni tí a gbójú okùn lé yín, ẹ wá fẹ́ ju ẹni agbá, a lè gbára lé yín mọ́. Ó tiẹ̀ wá di pé tán bá tiẹ̀ wá sọ pé èèyàn kan wá nísìn, wọ́n wọlé pẹ̀lú yín, wọ́n ṣèpàdé, kẹ́rù máa ba gbogbo aráàlú pé àmọ́ nǹkan tán lọ sọ báyìí.
Bóyá tiẹ̀ ti fi gbogbo aráàlú gba owó private jet, ẹ ti ní tó bá ti dòru, kán wá kó gbogbo wọn, kán wá kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́wọ́ àtẹsẹ̀, kán tún wá mọ kó wọn lóko ẹrú ẹlẹ́ẹ̀kejì, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ tẹ̀rò pọ́rọ̀ yóò ní lẹ́yìn, ó máa lẹ́yìn o, ó máa lẹ́yìn. Ìgbà tó máa lẹ́yìn sí àtìgbà tó máa bẹ̀rẹ̀ lèmi ò mọ̀. Bí nǹkan kan bá ṣe ọmọ Yorùbá kankan nílẹ̀ Yorùbá tí ò nídìí, àbí ó ṣẹlẹ̀ nílùú Yorùbá kan láàrin ẹ̀yin tí ẹ lọ ń fi Fúlàní jẹ sẹ́ríkí wọ̀nyí, ẹ dẹ̀ rí i pé ọmọ Yorùbá ò ní rẹ́rìn o, kò ní easy, kò ní rẹ́rìn o. Ó tọ̀rọ̀, ó tọ̀rọ̀. Ẹ dẹ̀ rí i pé kò ní rẹ́rìn o, nítorí àwọn ọmọ Yorùbá ò ní gbà. Àní àwọn Yorùbá ayé ìgbà kan lè máa sọ pé ọ̀dàlẹ̀ ni wọ́n, wọn ò nífẹ̀ẹ́ ara wọn, àbí ẹ lè fi ẹ̀sìn dá wọn sí méjì kẹ́ pín wọn yẹ́lẹyẹ̀lẹ. Yorùbá ti sìn wọ́n ti kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ tẹ́ ń rò yẹn o, nítorí pé ojú wa ti là, ó ti yé wa. Ara ẹ̀ náà ni gbogbo àṣírí yín tọ́lọ́run ń tú. Ọlọ́run ló ní kí íńtánẹ́ẹ̀tì wà, ẹ̀rọ ayélujára, wípé kí àwọn èèyàn dẹ̀ ní ìmọ̀ débi pé wọ́n lè lọ máa wádìí nǹkan. Ó ní gbogbo àṣírí yín ṣe ń tú síta báyìí. Gbogbo tẹ́ ti bò mọ́lẹ̀ fọdún tó ti pẹ́, fọjọ́ tó ti pẹ́, òun la ṣe lè máa tú síta báyìí. Ẹ worú ọ̀rọ̀ tí El-Rufai sọ lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ wa á mọ̀ pé El-Rufai ní nǹkan kan ṣe pẹ̀lú ẹnikẹ́ni nínú àwọn tó wà nínú train yẹn o. Bọ̀hún lẹ gbọ́ tó fẹnu ara ẹ̀ sọ yẹn o. Ó ní ọ̀kan nínú àwọn tó wà nínú train yẹn táwọn jọ lọ sí ilé ìwé ní àkókò ìgbà tó fi wà lọ́dọ̀ wọn, léyìí tó já sí pé wọ́n ti fi kalẹ̀. Nínú àwọn tó kó nínú train, ta ni wọ́n fi kalẹ̀?
Terrorist enclave, as well as the activities of Ansaru, particularly in Birnin Gwari and Chikun local governments. Amongst those kidnapped from the train, Abuja Kaduna train, was a former roommate and classmate of mine. Throughout the period that he was in captivity, it was very clear that the terrorists were making comments like the forests in Kaduna are even better than Sambisa, so they should all relocate here. I think this is an area we should be very concerned about, and this is why we've been making the point that from the train, Abuja Kaduna train, was a former roommate and classmate of mine. Throughout the period that he was in captivity, it was very clear that the terrorists were making comments like the forests in Kaduna are even better than Sambisa, so they should all relocate here. I think this is an area we should be very concerned about. That from the train, Abuja Kaduna train, was a former roommate and classmate of mine. Throughout the period that he was in captivity, it was very clear that the terrorists were making comments like the forests in Kaduna are even better than Sambisa, so they should all relocate here. I think this is an area we should be very concerned about, and this is why we've been making the point that amongst those kidnapped from the train, Abuja Kaduna train, was a former roommate and classmate of mine. Throughout the period.
Now, another thing tí mo fẹ́ pe àkíyèsí wa sí nínú ohun tó ń sọ ni wípé ẹ rí i pé ó ń lay emphasis lórí wípé wọ́n ní láti concentrate a lot of security resources, both personnel and resources, sí ìpínlẹ̀ Kaduna níbi tóun ti jẹ́ governor. And when we talk about security personnel, resources, à ń sọ̀rọ̀ owó, ẹ à ń sọ̀rọ̀ owó, which means wọ́n gbọ́dọ̀ concentrate mọ́ owó sí state òun, nítorí pé ẹnìyẹn sọ pé òun gbọ́ lẹ́nu wọn pé wọ́n sọ pé Kaduna gan, àwọn igbó tó wà ní Kaduna gan, ó máa better igbó Sambisa. Ṣé ń gbọ́rọ̀ o? Ọ̀nà bó ṣe tún máa make sure tí wọ́n máa kó owó lọ sí side ibẹ̀ yẹn lọ sọ́dọ̀ ẹ̀, èèyàn tó jẹ́ pé òun ló kó wọn wá, ó wà lára àwọn tó kó wọn wá. Ṣé rí gbogbo owó tá ń gbà yìí kò tó wọn. Ẹ pé mo ti sọ fún yín, go and think about it.
Why does that man have to pay ₦100 million before he was released? And then láìpẹ́ sígbà yẹn, APC bẹ̀rẹ̀ sí ta fọ́ọ̀mù presidential ticket, and èèyàn tó máa suggest fún wọn pé àyè báyìí ni ẹja ta fọ́ọ̀mù, iye tó wá rí pé náà ní 100 million. Ṣe ti rí pé the same set of people ló wà ń di ètò méjèèjì? The same set of people ló wà ń di ètò méjèèjì, àti bandit o tó ń gbowó, the same bandit náà ló jókòó tó tún ń gbowó fọ́ọ̀mù lọ́wọ́ àwọn èèyàn yín, àwọn Tinubu yín tẹ́ náà fẹ́ jẹ president. Ẹ dẹ̀ ń sọ fún wa pé intellectual ni wọ́n, wọ́n wá intelligence, àwọn nìkan ló lè ṣèlú, kò sí ọmọ ẹlòmíì tó lè dìde tó lè ṣèlú mọ́. But they cannot figure that out wípé, okay, why am I paying 100 million to these people? They cannot figure that out. And ọpọlọ wọn ò sọ fún wọn pé, "Ah, wait a minute o, ẹ wá." Bó tẹ̀ ṣe pé wọ́n á sọ pẹ̀lú àwàdà pé ó ṣe wá jẹ́ 100 million táwọn bandits ń gbà, òun lẹ́yìn náà fẹ́ gbà. Bí wọ́n tiẹ̀ sọ bí yẹ̀yẹ́ tó fi jẹ́ kọ́mọ̀ gbà iye mi lọ síbẹ̀ o, tẹ́lẹ̀ mọ̀ pé mò ń sọ yín lọ́wọ́ lẹ́sẹ̀ o. But nobody said nothing. Everybody started paying 100 million. Tájà tẹran wá ń jáde, àwọn fẹ́ jẹ president, wọ́n san 100 million. Owó ti run into billions báyìí. Ó wà lọ́wọ́ àwọn Fúlàní, ó wà lọ́wọ́ Fúlàní, torí Fúlàní ló ń ṣalákòóso lọ́wọ́. Ìyẹn bẹ́ẹ̀. El-Rufai ó ń sọ yí pé àwọn people yẹn, plan ni wọ́n ń sìn ní pé láti wá sí Kaduna, torí wọ́n ẹnìyẹn ń sọ fún àwọn yìí pé wọ́n ń sọ̀rọ̀ yìí pé àwọn gbó wà ní Kaduna tó dáa ju gbó Sambisa táwọn wà lọ. That means kí gọ́ọ̀mẹ̀ntì wá concentrate security sí Kaduna, kán dẹ̀ wá concentrate mọ́ owó sí Kaduna lọ́dọ̀ El-Rufai nìkan, which means ara security tí wọ́n ń fún àwọn state tó kù lẹ́yìn tí mo mọ̀ pé ibi tó máa padà lọ fìyà ẹ̀ jẹ́, wọ́n á ní à kò rí lì sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní South West, wọn ò nídìí security lọ títí bẹ́ẹ̀. Wọ́n á wá kó lára àwọn tó ń ṣe aláàbò rọ́ náà ni wọ́n ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà o, kò sí nǹkan kan tó ń ṣe tẹ́lẹ̀ náà o, wọ́n á tún wá kó wọn kúrò. That will be their excuse nígbà tí wàhálà bá ṣẹlẹ̀ àbí tí nǹkan kan bá ṣẹlẹ̀. Wọ́n lè ní àwọn wọ́n miscalculate ni, they thought they are going to be hitting them at Kaduna, just like bá ṣe tàn yín títí títí. Wọ́n gbé military training school, gbogbo military stuff, wọ́n lọ kó sí Kano, Kaduna, Sokoto. Most of artilleries, nǹkan kan tí Nàìjíríà ní tó jẹ́ pé tán bá sọ pé wàhálà ṣẹlẹ̀ báyìí wípé kán máa dáàbò bo nǹkan, wọ́n kó lọ sí Òkè Ọya. Ẹ́ tó fi mọ́ ọ̀rọ̀ navy, Òkè Ọya tá a mọ̀ pé bíi desert ni, wọ́n lómi, wọ́n kó gbogbo ẹ̀, wọ́n kó lọ síbẹ̀, and nobody said nothing. The same Tinubu yín tẹ̀ ń pariwo didn't say nothing o. And you are trying to tell me Tinubu is an intellectual person? Ó wà very intellectual. Ó dẹ̀ lajú ẹ̀ lẹ́ẹ̀tàn ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Mo gbọ́ téèyàn kan ṣe analysis nínú fídíò ẹ̀, wọ́n fi ránṣẹ́ sí mi. Ó ń sọ̀rọ̀, ó ní Tinubu ṣe gbá, ó ṣàwo, ó ṣe kòkò bàbá sàsùn ẹ, ó ṣe a lot of things fọmọ Yorùbá, ibi ni wọ́n fẹ́ fi su. Mo wá ń bira mi pé òkè, èmi as a person o, benefit wo ni mo rí lára Tinubu o? Nothing. Mi ò gain anything lára ẹ̀. Kò wúlò fóyìnbó, ó ṣọ́ọ̀tì fúnjọba, kò wúlò fún mi, mi ò jẹ lára ẹ̀. Ó dàbí orin kan ni wọ́n ní àgùdà ọ̀jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ ọwọ́ ọ̀lẹ lọ̀lẹ́ ń jẹ. Oore wo nípa Tinubu ṣe fẹ́ pọ̀n? Oore wo ni Tinubu ṣe fọ́mọ Yorùbá? Lagos gan kò sóore kankan fún Lagos. It's the same thing with all of them. Kò sí nǹkan kan tó ṣe tó different. Ìjọsìn àrí kan, ó bọ́ síta, ń pariwo, ó ní ẹ 19 kìíní kan wọn ò fún ní allocation. Ok, wọn ò fún ní allocation, sówó bàbá rẹ̀ ló wá ná? Ṣebí owó Lagos náà ló ná? Tó lọ mówó jáde nínú ilé ẹ̀ tó ná sí Lagos ni? The money, whatever money he was using was generated in Lagos, and he's not even spending the whole money generated in Lagos on Lagos State. He was keeping a majority of the money was going to his pocket and his own private firms. He only spent few bucks on Lagos State. Nítorí tẹ bá ń sọ̀rọ̀, ẹ máa là á. Ó dàbí ìgbà tí èèyàn kan tó ṣe gádà. I'm not talking about pé wọ́n even kan build the bridge tó meet standard just like every other bridge in the world.
Nobody should be going there to celebrate. Thank God wípé Ọlọ́run láwọn èèyàn lójú, Ọlọ́run dẹ̀ ṣí ọ̀nà fáwọn èèyàn láti jáde kúrò nínú inú kòtò, inú ihò tán kó gbogbo everybody síbẹ̀ yẹn to see what is going on around the world. À ń ráwọn bridge now, à ń rí oríṣiríṣi development now. Mi ò rí jọ́ kankan rí gbogbo àwọn bridge tẹ máa ń rí fọ́tò wọn yẹn, tẹ máa ń rí lórí TV nǹkan kan yẹn, mi ò rí kankan nu wọn tán kọ́ kalẹ̀, tán kọ́ tán rí téèyàn kan wá lùlù tán ká sọ tán máa sọ tán lọ bẹ̀ tán lọ ń jó tán láwọn fẹ́ ṣí bridge. No! Wàá kàn gbọ́nú news ni pé governor àbí president lọ bẹ̀, wọ́n ti cut ribbon, the bridge is open, that is all. No fanfare, no noise. Wọ́n máa kọ́ bridge 10 10, wọ́n máa kọ́ bridge ₦1 million, wọ́n máa wá mú 200 billion, wọ́n á lọ fi ṣí bridge. So make sense? And some of you want to come here and tell us Tinubu did this, Tinubu did that. Olè ọ̀dẹ̀ ní gbogbo yín, idiot, idiot ní gbogbo yín. Ẹ kàn kàwé ẹ̀ dánú. Ó làwọn MC Olúọmọ ṣe fẹ́ máa rule yín tán, ṣe fẹ́ máa jẹ olórí lé yín lórí. Jẹun pé idiot yẹn náà ti bọ́ síta ń jọ sí, ó ní ọmọ orí títì, ọmọ orí títì, street boy, kò ń ṣẹgbẹ́ oníwèé mẹ́wàá. Ṣe ti gbọ́rọ̀? Ṣe ti rí slang tó ń lò fún yín sìn? Ọmọ orí títì tí ó kàwé, ó ní kò ń ṣẹgbẹ́ ọmọ oníwèé mẹ́wàá because àwọn náà ń rule. Àwọn làwọn Tinubu jàgàbá yín, jàgàbándìtì, ẹ jàgàbándìtì, àwọn ni wọ́n ń kówó yín fún, àwọn náà ń kówó yín fún nítorí pé àwọn ni wọ́n ń rí lò, àwọn ni wọ́n ò rán sí yín nígbà tẹ́ bá gbó wọn lẹ́nu, tẹ́ bá sọ pé ohun tó ń ṣe fún yín kò tẹ́ yín lọ́rùn, ẹ̀ fẹ́. Ìjọ kìíní àná ńgbà tí wọ́n fẹ́ pa àwọn ọmọ ọlọ́mọ ní Lẹ́kì, àwọn ìwo náà kọ́kọ́ rán jáde pé kó lọ bẹ̀, kó lọ dà wọ́n rú? Ṣé kìí ṣàwọn ni? Ṣáàrí wọn ni? Àrí wọn nu fọ́nrán bọ́n ṣe ń fi mọ́tò gọ́ọ̀mẹ̀ntì drop wọn sáàrin wọn, ìpè kan lọ́ọ́ máa dàárín wọn rú. Ṣáàrí wọn ni? Ẹ jẹ́ má máa tanra yín jẹ mọ́. Ìwọ tó bá lọ kàwé, tó bọ́ síta, tó tún ń pariwo ẹ ń tanra yín, olórí burúkú ni yín. Ẹ kàn lọ school ni. Wẹ́ ẹ jẹ́ kí n sọ pé ẹ gbanú school kọjá, school ò gba ara yín kọjá. Ẹ kàn gbanú school kọjá, school yẹn ò gba ara yín kọjá. Torí tí school bá gba ara yín kọjá ni, ẹ ní máa sọ nǹkan tẹ́ ń sọ yẹn, ẹ dẹ̀ ní ṣe nǹkan tẹ́ ń ṣe. You will know the right thing. Ẹ máa mọ̀ pé kò make sense kí wọ́n fi 1 million kọ́ bíríìjì, kọ́ lọ́ máa fi 20 billion kọ́ lọ́ máa fi ṣe celebration wípé wọ́n fẹ́ sí bíríìjì 1 million. Kò make any sense. I'm good. You need a drink? Oh, I see you. I see you later. I didn't hear that though. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ má bínú, àwọn èèyàn mi ń biṣẹ́ ló ń bá mi sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, a máa continue ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yóò tí ì parí. Òun ló mú mi rántí orin kan tí wọ́n máa ń kọ. Wọ́n ní ẹlẹ́ ò fèsù lábúlé, ẹ̀dẹ̀lẹ́ ò fèsù lábúlé, ẹ̀yin lẹ́lẹ́ ò fèsù lábúlé, ẹ̀dẹ̀lẹ́ ò fèsù lábúlé, baálẹ̀ ń fàgbó, ìyàwó ẹ̀ ń tò gógóró, ọmọ ń gbowó ta, ẹ̀dẹ̀lẹ́ ò fèsù lábúlé. Ṣé ẹ rántí orin yẹn? Àwọn nànà ò fèsù lábúlé, wọ́n dẹ̀ ni wọn ò fèsù lábúlé, àwọn baálẹ̀ ń tagbó, ìyàwó wọn ń tò gógóró, àwọn ọmọ wọn ń gbowó ta, wọ́n dẹ̀ náà ò fèsù lábúlé. Ẹ yé yọ mi títí dìgbà tá a bá tún pàdé. Mo ní ire lójú owó rí o, ire lójú gbogbo wa máa rí, àpamọ́wọ́ owó àtàjèrè ọjà fún gbogbo ẹni tó ń ṣe òwò. Mo gbà ládùúrà pé ire owó, ire ọmọ, ire àkúbálẹ̀ ọ̀rọ̀ kó fi lé ẹnìkọ̀ọ̀kan wa, kó wá fi ṣe bùgbé. A máa lówó lọ́wọ́ ni o, a máa náwó ni, àní ní gbèsè lọ́rùn láṣẹ Èdùmàrè.